Bójúmọ́ bá ti mọ pèrègbà àmàwọ̀ tuntun wálé ayé. Ọmọ Fọláṣadé àmọ́ pé o ìjíǹjí tó jí lónìí, ó jí sówó, ó jí sọ́lá, ó jí sẹ́mi gígbọ́n ẹ̀kú tí ṣe balẹ̀ owó ọ̀rọ̀. Òní ní sọjọ́ bí ire opó orí kádùn o. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ wọdún dùnú ló mọ̀ ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ lòún sàrán o. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà ó wá ní fọdún eléyìí ṣàṣemà ṣọdúnmọ́dún àwọn àṣọdúnmọ́dún o. Àlámọ̀ pé o àṣòròmọ́rò àwọn àṣòròmọ́rò kò sọdún owó ọdún ọ̀la ìwòyà ọmọdún igbá lèrè lẹ́ni àwọn lèrè lẹ́ni ó mọ̀mọ́ ní tètè kú mọ́rọ́jọ́ àlá lára rẹ̀. Ayáde Fọlárìn Rahim tí sọjọ́ bí lónìí o. Ọmọ Fọláṣadé o, mo tún ráyà mọ̀ pé máa mọ Olúwadùn mi nínú Ayọ̀mídé, Ayọ̀mídé Àyọ̀ká o ní sọmọ rẹ àmọ́ pé ò ní fọ́dún eléyìí ṣàṣemọ́ ò nírántí ọjọ́ níbúsẹ́kùn alámọ̀ pé o ilé rẹ̀ wà nídìílé onílé ẹbí rẹ̀ onídẹ̀bí ẹlẹ́bí ọmọ rẹ̀ onídọ́mọ lọ́mọkọ rẹ̀ onídọ́kọ lọ́kọ ó ní tètè kú mọ́rọ́jọ́ ọ̀la lára rẹ̀ ó ní mọ sáré ìwọ ọmọ ó ní mọ sáré ìwọkọ atúnidò wà nítún ọ̀dá alágbẹ̀dẹ ọ̀run onítún ọ̀rọ̀. Mo tún ráyà mọ̀ pé o bórí ẹ bá wú bẹ́tẹ̀ ẹ bá ń já o. Ọmọdọ́lápá bíkẹ́ ó ní mọ kí ó ní mọ kí yọ ó ní ọmọ òun ẹyinjú òun ni òrè tẹ́lẹ̀dùmarè ṣe fóun. Ó mọ̀mọ́ ní kunírèwèrè òwe. Mo tún ráyà mọ̀ pé ọ̀pọ̀ ọdún o, ọ̀pọ̀ ọdún, ọ̀pọ̀ àṣeyẹ tó ní tó bá nílé ayé. Ìwọ ìyá mọ́dún àjọ péjú ṣe é nínú owó, nínú ọlá, nínú ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Ilé onílé ọ̀wọ́n onínà wọ́ gbangba ta onígbà ọ̀ ó ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ lílọ bíbọ̀ rẹ̀ wá ní bọ́mọ aráyé nínú iṣẹ́ ọwọ́ rẹ̀ onídìíṣẹ́ mọ́ lọ́wọ́. Ọdún bá dé o, pẹ̀rẹ̀gùn àmáwọ̀ tuntun wálé ayé mọ́ ọ̀dà gọ́jọ́gọ́jọ́ mi bọ́dún ẹ̀ lóde. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ wọ́dún dùnú ló mọ̀ ṣe.